Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Ah, ìgbà míì a máa ń wò ó pé àwọn èèyàn wọ́n treat wa dáadáa. A máa ń gbàgbé láti wò pé báwo ni wọ́n ṣe ń treat ara wọn. Bó ṣe ń treat ara wọn, ó ṣe kókó. Because sometimes we cannot give what we don't have and we can't pour from empty cup. Àkọ́kọ́, bí èèyàn yẹn ṣe ń treat ara ẹ̀ náà, ṣó ń treat ara ẹ̀ dáadáa? Ṣó ń treat ọkọ dáadáa? Ṣó ń treat ìyàwó ẹ̀ dáadáa? Ṣó ń treat ẹ̀gbọ́n ẹ̀ dáadáa? Ṣó ń treat àbúrò dáadáa? Ṣó ń treat àwọn ẹbí ẹ̀ dáadáa? Ṣó ń treat àwọn tó ń bá ṣiṣẹ́ dáadáa? Àwọn in-laws ńkọ́, ṣó ń treat wọn dáadáa? Generally, ṣó ń treat anybody dáadáa? Ẹlòmíì pàápàá, ṣó ń treat pet tó ní, ṣó ń treat wọn dáadáa? Àwọn tó ń bá gbé, ṣó ń treat wọn dáadáa? Àwọn neighbor wọn, ṣó ń treat wọn dáadáa? Bí èèyàn bá ṣe treat ara ẹ̀, ó ṣe kókó. Torí ìgbà míì tí èèyàn ò bá treat ara ẹ̀ dáadáa, kò lè treat ẹlòmíì dáadáa. Imagine obìnrin sìn tó bímọ, tó gbàgbé àwọn ọmọ ẹ̀ sílé ọkọ, tó bá tiẹ̀ lọ. Á lọ síbòmíì o, ọkùnrin míì á tún fẹ́. Ìyẹn á máa bínú pé kò tọ́jú àwọn ọmọ tó bí fún òun dáadáa. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe tọ́jú àwọn ọmọ tó kọ́kọ́ bí? Àbí ọkùnrin míì tó jẹ́ pé kò kí ń tọ́jú àwọn ọmọ, kò kí ń tọ́jú ìyàwó dáadáa. Ìyàwó á fílẹ̀, á tún fẹ́ ìyàwó míì. Ìyẹn á máa bínú. Second wife á máa bínú pé kò tọ́jú òun dáadáa. Báwo ló ṣe tọ́jú tàkọ́kọ́ dáadáa? Báwo lòun gangan ṣe ń tọ́jú ara ẹ̀? Eléyìí ṣe kókó láti máa wo bí àwọn èèyàn ṣe ń tọ́jú ara wọn. Tí èèyàn bá tọ́jú ara wọn dáadáa, wọ́n á lè tọ́jú èèyàn. Ẹlòmíì tó nífẹ̀ẹ́ ara ẹ̀ ńsìn, báwo ló ṣe fẹ́ nífẹ̀ẹ́ anybody? Ó máa le. Torí ìdí èyí, we don't have to expect too much from anybody. Ká kọ́kọ́ wò pé báwo ló ṣe ń lo ìgbésí ayé wọn. Ẹni tínú ẹ̀ bá dùn, á má lè jẹ́ kí inú ọmọlàkejì ẹ̀ dùn o. Ṣùgbọ́n tó jẹ́ pé inú ẹ̀ ìbàjẹ́ ni lójoojúmọ́, kò lè jẹ́ kí inú anybody dùn o. Ká má tanra wa jẹ. So ká máa wo pé báwo làwọn èèyàn ṣe ń tọ́jú ara wọn ná. Báwo ló ṣe ń treat ara wọn. Because ẹni tó bá treat ara ẹ̀ dáadáa, ó máa le láti tọ́jú ọmọ ẹlòmíì àbí láti tọ́jú ẹlòmíì. Because what we don't have, a lè fún èèyàn o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Kí Ọlọ́run ọba kó máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa o. A ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.